Kilarigbo TV.
A máa pe the final awardee for tonight in person of Ayebo Yemi Solomon, tí gbogbo wa mọ̀ sí Yemi My Lover.
Yẹmí ọkọ mi o, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, kó wá bá wa jó. Yẹmí ọkọ mi.
Ọláyẹmí.
Ọláyẹmí ọkọ mi, Ọláyẹmí ọkọ mi, mo ti pẹ́ púpọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọláyẹmí ọkọ mi, ìwọ nìkan ni mo fẹ́ láyé mi o, láyé mi o.
Afeez, ẹ má jókòó rí ọ̀gá wa wo, wọ́n lè lọ gbòkó náà o.
Bọ̀dá lè fò ó sì, wàhálà wọn lè fò stage.
Ọmọ mi ìjà fi mí lẹ̀ o, ọmọ mi ìjà fi mí lẹ̀ o, ìwọ kọ́ ló lólùfẹ́ mi, Yẹmí ló lólùfẹ́ mi, ọmọ mi ìjà fi mí lẹ̀ mi.
Ìfẹ́ ọlọ́mi, jọ̀wọ́ má fi mí sílẹ̀, olólùfẹ́ jọ̀wọ́ súnlé mi. Mo ní ìfẹ́ ọlọ́mi, jọ̀wọ́ má fi mí sílẹ̀, olólùfẹ́ jọ̀wọ́ súnlé mi láyà.
Olólùfẹ́ mi tí mo fẹ́ràn, ìwọ tó kàn mí yọ, tó wá lọ fẹ́ mi délé o. Máa wọlé máa dúpẹ́ o, fọlọ́run mi, tó bá mi ṣe o. Ní ìfẹ́ ọlọ́mi, jọ̀wọ́ má fi mí sílẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé. DJ Milot, thank you, God bless you. O ṣé, o ṣé.
Portable lọ̀gá wa, wọ́n máa ń kọ̀ sí nǹkan tí wọ́n lè gùn bí nísìnyí o. Sọ̀ní Adé ni.
Ẹ má jẹ́ kí wọ́n fọ́ mọ́tò, ẹ má jẹ́ kí wọ́n fọ́ gíláàsì mọ́tò ìbílẹ̀ o.
Ẹ ọ̀ lè fọ́ yẹn.
Ní báyìí, àwọn Yorùbá máa ń pa òwe àbí àṣà wípé eégún ńlá òun ló máa ń ká ẹ̀yìn ìgbàlẹ̀.
Gbálẹ̀.
A máa pe bàbá wa, a máa pe bàbá wa, the landlord of Lagos.
Lagos.
Àjàó Òòṣà.
Ṣá. Ọmọ ìmọ̀mù.
Ọmọ lèmọ́mù lé
tó lápò tí èṣù nínú pálásì.
Almulakab Saheed
Fọdílẹ̀t.
Mosadoluwa Ìbílẹ̀.
Àjàó ṣá.
Àjàó Ṣà.
Àtẹ́wọ́ ìdá.
Ẹ bá wa fún bàbá látẹ̀wọ́.
Ẹkùn ọkọ̀ Adébímpé. Màmá tèmi nìkan. Mọ́sádolúwa òṣèlú mọ́mú ṣàbà.
DJ, DJ, bring it down.
Grandview lẹ́fẹ́ ni, Harmony lẹ́fẹ́ ni, Majestic lẹ́fẹ́ ni, Paramount lẹ́fẹ́ ni, Lekki Elevation City lẹ́fẹ́ ni, Ọ̀gbàdẹ̀ra Citadel Estate bíi méje.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. O ò ní bá wọn dòwò pọ̀ kó kábàámọ̀. O ò ní bá wọn dòwò pọ̀ kó kábàámọ̀. Tested and trusted.
So ní báyìí, kí n tó gbé mic fún bàbá mi, mo fẹ́ ṣe announcement kékeré kan tí ẹ sanwó fún.
Ẹ jẹ́ àgbọ̀sà.
Ètò wa lọ́dún yìí is proudly supported by two giant pillars of the Òṣùpá family.
Bẹ́ẹ̀ni.
If you know the Òṣùpá family very well, you know that there are pillars that Òṣùpá himself can never joke with.
Confirm.
One of these pillars is Babawa Ibile, standing right before me.
Ṣéwù.
And his contribution is immeasurable. The second pillar, standing equally, side by side with him, is our father. I know that if I say our father, he will not like it because he doesn't want to grow old.
Bẹ́ẹ̀ni.
But the gray hair has started to come small, small. Badi Osha.
Music Empire.
Vampire.
Music Empire.
Àdí tí ò change láti bí 15 years ago.
Mr. Lion.
DJ, bá mi fún wọn ní pàà.
Bàbá Ayẹ́pẹ́ àlọ́fà lónìí.
You are the blesser. Okay. Say me have love.
Yẹ́nbà ló fà.
Yẹ́nbà love. When we are growing up, and gbogbo wa jọ ìyẹn la fi kọ́ ní ìfẹ́. You are the blesser. May Almighty God be with us. On behalf of myself and my friend here, Shady friend, for ₦1 million join us.
Ní báyìí, a ti wà ní ₦2.1 million.
Báàbí Àjàó ṣà.
Cash ni wọ́n gbé kalẹ̀, cash. Cash ni wọ́n gbé kalẹ̀, cash. Thank you very much. Right now, we are done with awards for
Àwọn ti tán, ó ti délẹ̀ lọ́dún yìí.
This, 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 this.
Our honorable people, our HNIs that are here, we are going to be calling on our distinguished personalities that are here to come and help us present These awards.
The award.
So please, if we call you, honor us by coming up on stage to help us present the awards. Thank you very, very much. We're going to start with, and we'll start by calling our distinguished, honorable,
Oh, oh God.
The Aṣojú Ọba of Gbogbo Igbómìnà land, the Aṣíwájú Àdínì of Omu-Aran,
Ó pọ̀.
And by the special grace of God, the incoming, incoming, incoming.
Mashallah. Mashallah.
I leave it there.
Ẹ tọ́jú ẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ máa bá wa dìde bọ̀ pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ sà.
Honorable Rahim Olawiyi Ajulo Ope, a round of
Bá mi àjùlọ, àtẹ́wọ́ yìí dà, ẹ bá fún ọ látẹ́wọ́.
Ẹ bá wa fún wọn látẹ̀wọ́.
Bá mi àjùlọ, Mashallah, bó ṣe máa jẹ́ nìyẹn. Èyí tá a fẹ́ lọ́nà àbá wa fẹ́. Bá mi àjùlọ,
Ètò àfẹ́ Ọlọ́run máa lè jìnnà sí wa.
Aṣọ́rí máa wo bẹ̀. Ẹ wo daddy mi bó ṣe set, Ọlọ́run. Daddy mi, Daddy mi set.
Àgùntàṣọ́.
Ah, Ọlọ́run.
Tó bá jẹ́ kó bìnrin ni.
Ah, daddy mi.
Tó bá jẹ́ kó bìnrin ni.
Ọlọ́run, you look take away, sir.
Èmi fúnra mi ni màá propose ni.
Obìnrin ṣe wà sir.
Ní báyìí, we will call on our distinguished legend tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Antar Laniyan, to come up together with his supporters to receive.
Bá mi Anta Laniyan, daddy, wọ́n ní kẹ́ máa bọ̀, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tá a pè lọ́dún yìí àti àwọn tó bá yín wá. Bá mi Anta Laniyan. Ẹ bá fún daddy látẹ̀wọ́, ẹ fún ọ látẹ̀wọ́, kò yí sí. Gbogbo ìlú Òṣogbo rò kí òní bàjẹ́. Ẹ jẹ́ ká sún sẹ́yìn díẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Ẹ fún ọ látẹ́wọ́. Àtẹ́wọ́ yìí dáa.
Inú mi ti ẹ̀dùn ọ̀gá tèmi nídìí iṣẹ́ tíátà. Ẹ bá mi yà lọ́nà fún ọ̀gá mi.
Bẹ́ẹ̀ni.
Daddy mi.
Bàbá Anta Laniyan.
Congratulations, sir.
Alájà àfisọwọ́ tẹ̀lé wọn wá. Ẹ̀yin media, wọ́n ní abọ́sẹ̀gbẹ̀gbẹ́ left and right, ẹ jẹ́ abọ́sẹ̀gbẹ̀. Ah, daddy ẹ lọ. Daddy ẹ lọ, wọ́n ní kí abọ́sẹ̀gbẹ̀gbẹ́.
Media.
Lẹ́gbẹ̀gbẹ́.
You should either be on the right
or on the left.
Congratulations, my brother. On behalf of the friends of Saheed Òṣùpá, present this award to you to yourself, Antar Laniyan, household name in the industry. In recognition of your hard work, consistency, sacrifices in building the entertainment industry, I wish you all the best. Congratulations.
Mo kí ìwọlé olówó orí mi, Àjàóṣà. Ọlọ́run ò ní bá wọn ọ̀gá onílẹ̀ fún gbogbo ìjọjú Lẹ́kí ìbílẹ̀ tó bá ń talẹ̀ tó tagbó. Bá mi aláṣẹ Harmony Garden Estate. Bá mi Musadolúwa Alhaj Dr. Saheed Musadolúwa ìbílẹ̀, aláṣẹ Harmony Garden Estate.
Estate ṣe ẹ̀pọ̀ èwo la fẹ́ sọ pẹ̀. Bàbá onílẹ̀ púpọ̀. Landlord of Lagos.
The landlord of Lagos
Ìmùlẹ̀ Màdíòṣà.
Tí
Másòyìnbó. Bàbá Másòyìnbó.
Morenike Alausa Suleiman.
Màmá Ereko.
Màmá Ereko. Ìyá dáadáa, ìyá lálùbáríkà. Bàmí Ajagun Jagunlabi. Bàbá láàánú. Àwọn náà máa ń ṣe dáadáa gan. Ajagungbà Jagunlabi. Màmá Ereko. Our great mommy. Ẹ bá bọ̀dì fúnra yín. Ó sójà.
Our number one Nollywood grandma.
Màmá
Sexy grandma.
Mọ́mí dáadáa. Mọ́mí dáadáa ni mọ́mí àwa.
Ìyá ọlọ́mọ wẹ́wẹ́.
Mọ́mí dáadáa ni mọ́mí àwa. Wọ́n ṣe wá dáadáa, wọ́n hùwà dáadáa sí wa. Mọ́mí dáadáa ni mọ́mí àwa.
Ìyá Káyọ̀dé Adébáyọ̀.
Movement ilé
Àti Folúkẹ́ Dáamọ́lá, ẹ káàbọ̀. Àtàwọn ṣe rí ni. Mo ṣe rí dáadáa ni. Báwo mi jìbí àṣàgàdé. Àwọn èèyàn rèé. Èèyàn púpọ̀ rájí náà ni. Àti Esther.
Ìyá mi,
Àti Esther
ẹ kú oríire. And you came with a lot of supporters and admirers. That says a lot about your achievement in the industry. How far you are. On behalf of the Honorable Minister of Arts and Culture and Creative Industry and Tourism, Hajia Hannatu Musa Musawa, I'm presenting this to you, a Lifetime Achievement Award. And also we must commend our friend here who has put this together, honoring legends who has created, who has invested both your time and your resources, and who has dedicated your
Ẹ jẹ́ bá wa dákẹ́ ẹ jọ̀ọ́.
And also to him who has dedicated his time to recognizing you for what you have done in promoting Nigerian culture and industry. Thank you. We appreciate you. We love you. Congratulations.
Congratulations.
Àtẹ́wọ́ ìdá.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún màmá.
And wọ́n dẹ̀ ní wọ́n ní mummy ń wáyàwó. Wọ́n wọ́kọ̀, unfortunately for me náà, mo wáyàwó.
Ó ti lọ báyìí.
So mummy, 500, mummy ṣe wọ́n pé 500,000 yín sí, ó ti di tọkọ yín nìyẹn o.
Àríkẹ́ ó ta lẹ́nu.
Èmi ni mo ní wọ́n kọ́ tó wá ní.
Daddy àti wíìlì wọn fún yín sà, ẹ máa mú kan yín lọ.
Congratulations.
Láyé lọ́rùn. Àríkẹ́. Ẹ jọ̀ọ́. Bá mi Jagunlabi, ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ẹ̀yin media, ẹ padà sáyé yín o bó ṣe fi yín sí. Ẹ ṣé sà. Ó ta, ó ta ta ta. Next person, sir.
Next, we will call on our Honorable Alhaji. He is a real estate mogul who holds the entire real estate industry in Abuja in the palm of his hands.
Oh God. Oh God. Oh God.
Wọ́n ní ọba ló ń jẹ, but ẹ má bínú sà pé a máa gbé yín dìde. Alhaji Abdulhakeem, tàbí tọ̀ọ̀tọ̀ dárúkọ yín kẹwàá bá present the award fún our legend, the legendary legend.
Bá mi Alhaji Abdul Lateef.
Wọ́n ní pé àwọn ò jẹ́ aláàjì mọ́ because ẹni bá lọ Mẹ́kà làlájì, tó bá ti dé kò kí ń ṣàlájì mọ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè máa jájòjì nílé kó tún máa jájòjì lóko.
Bẹ́ẹ̀ni.
Bá mi Ọláìyá Igwe Ẹ̀bùn Olóyèdè.
Daddy mi, ẹ ṣé ẹ̀kọ́ sà.
DJ, ẹ máa bá wa fún wa ní àwọn
Ìjọba ẹgbẹ́ yìí àti wọ́n pẹ̀lú ọmọ. Bá mi Abdul Lateef, àwọn ọmọ wa gbé fún wa. DJ, fún mi jẹ, fún mi jẹ, kẹ́mi, kẹ́mi, All right, after DJ.
Don't stand in front.
Ẹgbẹ́ jẹjẹ yìí.
Please, media, kindly leave the walkway, please. Media, ẹ bá wa kúrò lọ́nà, ẹ jọ̀ọ́.
Ẹ má ṣe ìbò bàbá. Bẹ́ẹ̀ bá ìṣòro.
Ní orúkọ àwọn elétò yìí àti ní àpọ́nlé ọba orin Saheed Òṣùpá àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé, mo fi àmì ẹ̀yẹ yìí, mo fi ṣọwọ́ sí Ọlọ́run tó jẹ́ kó ní àlùbáríkà fún gbogbo àwọn oríire tó ti bá lọ́wọ́ yìí láti èmi lọ àti títí láéláé.
Àmín. Àmín.
Ẹ kú oríire o.
Ẹ bá fún ọ láti ọwọ́. Báàmì Alhaji Abdul Hakim, God bless you, sir. Ẹ ṣé sir. Wàrúfà àná ewu man kana alayya. Ẹ bá mi yà wọ́n tikatika. Báàmì Igwe, apàdé l'Abẹ́òkúta ń jẹta.
Wọ́n ní gbogbo àwọn tá a fún ní 500,000. Aláàjì fi 500,000 fún gbogbo àwọn tá a fún ní 500,000. Ó di 1 1 million. Barakallahu fikum wa jazakumullahu khairan. Ní báyìí, a máa pe ìyá wa tó ti already wà níbí. Ìyá wa Tóyìn Adémọ́lá kí wọ́n má lọ kọ́ dúró.
Bẹ́ẹ̀ni.
A lè máa pe bàbá wa tó jẹ́ pé nínú bí gbogbo hall yìí ṣe tóbi tó, àwa bí 1,000 láwa mí. Èèyàn kan péré ni wọ́n fi foreign currency pè.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan péré ni wọ́n fi foreign currency pè.
We want to present this to you. We have been watching you and we know you better as
Aṣẹ́wó tó ní NAFDAC number.
We want to present this to you. Okay, wọ́n ní aṣẹ́wó tó lé mẹ́tàlá wọn tó ní NAFDAC number. Ọ̀gá wa Alhaji Bello, wọ́n á di 500,000. Fún Bello náà ló jẹ́. Èmi ò ní fẹ́ ṣe tó wọn kó má di pé mo níbi àká màá ṣe 300 300 additional.
Àtẹ́wọ́ ìdá wọn náà fi 300,000 sí owó yẹn.
Ó ti di 1.3 per legend.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, ṣeun bàbá mi.
Bẹ́ẹ̀ni. God bless you, sir.
Ṣubú dànù.
Ẹ ṣé sir.
Kankan ò ní ṣe yín.
White Agbada party ọdún tó yàtọ̀.
Ó di ₦1.3 million per participant.
Bẹ́ẹ̀ni sir.
Our legend tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Remi Shita.
Remi Shita Bey. Bàbá àgbàlagbà. Bàbá ọlọ́wà l'Abuja. Bàbá àgbàlagbà. Bàbá ọlọ́wà.
Good evening, everyone.
Ọlọ́wà. DJ, please wait, your transaction is processing. Thank you, Mr. DJ.
Good evening, everyone. I present the award of Lifetime Achievement Award to Mr. Remi Shita.
Ọlọ́mọ ogun wọn ní sàbí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò ní ṣe ju àwọn brọ́dà mi lọ. Ẹgẹ́ tiẹ̀, ó yẹ kí n ṣe ju wọn lọ, bọ̀ mi tó bẹ́ẹ̀. Ìgbà tí ẹ̀dínlẹ̀ Akeem ti fún wọn ní 1 1 million, ó ti yẹ mo lè ṣe ju báyìí lọ, but torí ọjọ́ orí mi bọ̀lọ̀ ṣe bẹ́ẹ̀, èmi á fi 250.
Thank you very much. A ti wà ní 1.550. Ẹ bá
Àtẹ́wọ́ ìdá.
So congratulations, sir.
Bẹ́ẹ̀ ni sà, 550, ẹnì kọ̀ọ̀kan tó bá ti gbà wọ́ọ̀dù 1.550 ló máa tún gbà. Bá mi ọlọ́wọ́ alábújá kò ní tán bẹ́ẹ̀.
Ní báyìí a máa pè ya wa Táíwò Akínwándé.
Màámi Táíwò Akínwándé.
Tí gbogbo wa mọ̀ sí Wùmí.
Tá a mọ̀ sí Màámi àti Wùmí. Ajagunlá orílẹ̀ Agége, ẹ bá ń tọ́jú bá mi Musa Lúlúwa dáadáa, ẹ tọ́jú bá mi dọ́là, ẹ bá ń tọ́jú bá mi Abdul Hakim Bello, my great daddy, Abuja wa o.
On behalf of Osupa Friends, present Lifetime Achievement Award to KG Yusuf in recognition of your hard work, consistency, and sacrifice in building entertainment industry.
Where it up, wọ́n ti present ẹ̀ fún màmá yẹn. Bàbá Túndé, where it up. Designer tó pẹ́ lọ Google ẹ̀, where it up, kò sí nǹkan tó fẹ́ tó ní bá ń bẹ̀. O fẹ́ ra bòjú ni, o fẹ́ ra bàtà ni, o fẹ́ ra aṣọ ni, where it up. Ìmùlẹ̀ ọmọrin ni, ìmùlẹ̀ ọmọrin 101. Tó bá ti ń gbọ́ lórí Instagram, where it up.
Jẹ́ gbọ́dọ̀ olówó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ kí ló ṣe? Ó dẹ̀ kọ́ mi lẹ́nu.
Ẹ sà, ojú máa ń tì yín náà tẹ́lẹ̀.
As at now, I mean right about now.
Nísẹ̀yìnsẹ̀yìn.
I mean as I am talking now.
Nísẹ̀yìnsẹ̀yìn.
Our 1.6 has become 1.8 million naira.
Àtẹ́wọ́ ìjà fẹ́ni kọ̀ọ̀kan lọ́dún tó ń bọ̀, èmi náà máa gbà wọ́n o.
Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much.
Oníbàjẹ́ ìyá alárẹ̀.
Ẹ bá gbé pálí.
Where it up.
Next up, we will call our legend Babatunde Thompson. Babatunde Thompson
Babatunde Thompson.
to come up and receive his award.
Wọ́n ní kó máa bọ̀, kó wá gba award wọn.
And
What is Mr. DJ?
we will call on our
Daddy wa nìyẹn.
Ní báyìí, ẹ jẹ́ yọ ògò lójú rà pé ìgò yìí ń jẹ́ kójú mi máa wà blurry.
Obama.
Ní báyìí, a máa pe àlùfáà wa.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, a máa pe àlùfáà wa. Ní báyìí, a máa pe àlùfáà wa tí gbogbo ayé mọ̀ sí Àmì Ọlọ́run kí wọ́n wá bá wa present award yìí. Nítorí pé owó nìkan kọ́ ló ṣe kókó, àlùbáríkà náà ṣe pàtàkì.
What is Mr. DJ?
Kilarigbo TV.